Samar ABU ana bullet bulika a cikin wata mota, suna cikin tafiya ba su san ya zube ba. Gashi gashi nan yamma nan.
ALF Yorùbá TV.
Yóò máa ṣàjòjì sí yín bò ní ọta àbá ṣe pọ̀ yanturu lójú pópó báyìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà. Ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Igbó rere ẹlẹ́wọ̀n ṣáájú ilé ọ̀run, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ya wọ kọ̀rọ̀kọ́ndù inú igbó táwọn oníṣẹ́ láabi fi ṣe ibùgbé ní ìpínlẹ̀ Taraba, wọ́n sì lé wọn lálẹ́wọ̀gbẹ́ lọ. Ó di ìpínlẹ̀ Kaduna, ọ̀gọ̀rọ̀ ọta ìbọn làwọn ènìyàn rí lójú pópó tó dànù sí ní òpópónà ilé ẹ̀kọ́ Abuzaria, èyí tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ lágbègbè ọ̀hún. Ikú ogun mà ló ń pa kíkanjú nígbà tí tòdò tó ń pa òmùwẹ̀. Ọlọ́dẹ ìbílẹ̀ kan ló fàyà gbọ́ta ìbọn nítorí ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ inú ìlú rẹ̀, ó sì gbábẹ́ jáde láyé ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, agbébọn kan ló ṣekú pa ọlọ́pàá, ó tún jí ìbọn rẹ̀ gbé lọ. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn agbébọn nílẹ̀ yìí. Ó yẹ kán ti fún wọn lórúkọ gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí, kán lè fọwọ́ ìyà tó tọ́ jẹ wọ́n. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Ìjà àgbòrò láàrin àgbẹ̀ àti àwọn Fúlàní ti ṣe ènìyàn márùn-ún lọ́ṣẹ́ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ìbànújẹ́ jẹ́ ọgbẹ́ ọkàn, ọgbẹ́ ọkàn rèé, ó sì pànìyàn ju àrùn lọ. Ọ̀kan nínú àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Niger ló ti jáde láyé báyìí látàrí ìrònú ọmọ rẹ̀ tán jí gbé. Èdùmàrè má fòfò ṣe wá o. Iná ńlá kan ló sọ nílé ìgbé kan lọ́ṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sì jó ilé náà lájò kanlẹ̀ gbọ̀n. Àmàkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà làbá dọ́gba. Mímọ̀ ṣe tèmi kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà lárígbà mọ́ wá lójú tẹ fún òmí ojú náà ní fún etí tẹ̀sí fún gbọ́mi tí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọ máa gbéyẹ̀wò. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé igbó rere ẹlẹ́wọ̀n jù ṣáájú ilé ọ̀run, ikọ̀ ọmọogun ilẹ̀ yàwọ̀ kọ̀rọ̀kọ́ndù inú igbó táwọn ajínigbé tán fi ṣe ibùgbé ní ìpínlẹ̀ Taraba, wọ́n sì lé àwọn agbébọn náà wọ̀gbẹ́ lẹ́yìn ariwo táwọn aráàlú tán fi bọnú. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ní gúúsù ìpínlẹ̀ Taraba ni wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọ àwọn inú igbó kan táwọn oníṣẹ́ láabi agbébọn tó fi ṣe ibùba wọn ní ìpínlẹ̀ Taraba ọ̀hún, níbi tó ti dárúkọ inú igbó tó pè ní Zambana àti ti ìlú tó pè ní Ayu ní ìjọba ìbílẹ̀ Donga tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Èyí wáyé lánàá, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni àwọn àgbẹ̀ ní inú ìlú ọ̀hún láti fi gbé bọ́nu pé àwọn òtẹ́rù tó lè wọnú oko àwọn láti lọ rè kéré oko wàhálà tí wọ́n ti ṣe sẹ́yìn, látàrí pé báwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún bá ṣe ń ṣe ìkọlù sí wọn, tó sì ń jí wọn gbé tán, tó ṣekú pa wọn míì láàrin wọn, èyí tó mú wọn ká pariwo fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nínú ìlú ọ̀hún, níbi tí wọ́n sì ti ní wọ́n ti bẹ́ẹ̀ yabo àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún nínú igbó méjèèjì. Nígbà tí wọ́n sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí dáadáa náà, ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n sá kúrò nínú igbó tó wà nílùú ní inú ìlú tó pè ní Ayu yìí, tí wọ́n sì sá lọ sí Zambana. Ṣùgbọ́n àwọn ọmọ ogun lẹ̀ yìí, wọn ò tún fi wọ́n lọ́kàn balẹ̀, wọ́n tún gbá tì wọ́n níbi tá tó ti rọ̀jò ìbọn léra wọn lórí. Bẹ́ẹ̀ náà sì lé wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Lásìkò tá a fi kórè yín jọ, níṣẹ́ nínú àwọn olùgbé inú ìlú yìí ló ń dùn tá sì ń fò fáyọ̀ wípé Ọlọ́run ó mà ṣe, ẹ̀yin oníṣẹ́, ẹ̀yin ọmọ ogun lẹ̀ yìí, ẹ̀yin náà ẹ ṣeun púpọ̀, torí wípé àwọn àgbẹ̀ wọ́n ti ń lọ sí oko wọn padà báyìí láti tẹ̀síwájú nínú iṣẹ́ oko wọn, nígbà tá sì ti ń kéré oko wọn láyọ̀ àti àlàáfíà. Ó di ìpínlẹ̀ Kaduna, ọgọ́rọ́ta ìbọn làwọn ènìyàn rí lójú pópó tó dànù sí níwájú ilé ẹ̀kọ́ Abusaria, èyí tó ti dá ìbẹ̀rù sílẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́.
Níwájú ẹnu géètì àbáwọlé ilé ẹ̀kọ́ Ahmadu Bello University tán pè ní Abu Zaria lánàá, ọjọ́ 15, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ bí ọ̀gọ̀rọ̀ ọta ìbọn ètò fọ́n káàkiri ojú pópó. Nínú ètò wọ́n sì ṣe ní àlẹ́ wípé ọkọ̀ tó jẹ́ ọkọ̀ akérò ọ̀hún òun ló gbéra láti Zaria tó sì lọ sí ìpínlẹ̀ Katsina. Nígbà tí ọkọ̀ náà tó ṣe bẹ́ẹ̀ jálu inú kòtò náà ní ẹrù ọ̀hún ó jábọ́lẹ̀ lẹ́yìn búùtù. Ìgbà táwọn ènìyàn yóò ṣúgbà ọkọ̀ náà láti wọn tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún, láti wọn tó ń bẹ nínú ẹrù tó jábọ́ sílẹ̀ ọ̀hún, níṣẹ́ náà rí ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn èyí tó fọ́n káàkiri ní ojú pópó. Ẹni tó sì jẹ́ awakọ̀ náà kò lè dúró láti dúró ṣe àlàyé tó ṣẹlẹ̀. Níṣẹ́ ló tẹsẹ̀ mọ́nì o, tó sì sá lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ìtàn ni ó ti mú ìbẹ̀rù bojo wà lókà àyà àwọn olùgbé agbègbè ọ̀hún wípé ìtòsí ilé ìwé oníṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀. Nínú ìtàn sì ní ìgbàgbọ́ wà kó ṣeé ṣe kó já àwọn agbébọn tó ń ṣiṣẹ́ ní ààlà ìpínlẹ̀ Kaduna àti Katsina ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ kó ọta ìbọn ọ̀hún fún kó tó di wípé àṣírí wọn ó tú báyìí pẹ̀lú bó ṣe jábọ́ sílẹ̀. Wọ́n ti pe àwọn ẹ̀ṣọ́ aláàbò tó sì ti palẹ̀ àwọn ọta ìbọn náà, tó ti palẹ̀ rẹ̀ mọ́. Yorùbá ní kú ogun ló ń pa kíkanjú, todò ló sì ń pa òmùwẹ̀. Ọlọ́dẹ ìbílẹ̀ kan ló fàyà gbọ́ta ìbọn nítorí ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ nù ìlú rẹ̀, ó sì gbabẹ̀ jáde láyé ní ìpínlẹ̀ Kogi. Lóòrọ̀ kùtùkùtù lẹ́ni ní ìròyìn náà jáde wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà ya wọ ilé ẹ̀kọ́ girama tó pè ní Kiri High School tó ń bẹ ní Ayétòrò Kiri ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi ní òwúrọ̀ òní tí ń ṣe ọjọ́ 26 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí. Lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n wọnú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tá ti ní wọ́n fẹ́ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ. Nínú ètò wọ́n sì ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ gbójú agan sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún níbi tá ti jọ́ rọ̀jò bọ́n léra wọn lórí. Ó ní ọlọ́dẹ ìbílẹ̀ kan tí wọ́n kò tí fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kórè jọ ló fi àyà gba ọta ìbọn látàrí pé wọn ò fi àyè sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún kí wọ́n lè jí àwọn akẹ́kọ̀ọ́ náà kan lè jí wọn gbé. Wọ́n sì lé àwọn oníṣẹ́ láabi náà, wọ́n lé wọn wọ ìgbẹ́ lọ padà. Látàrí ìkọlù yìí, ó ló mú kí ọlọ́dẹ náà kó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ètò ààbò àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n pè ní akíkanjú. Bákan náà ní àṣìta ìbọn ló ṣe bẹ́ẹ̀ ṣekú pa ìkan nínú àwọn Haúsá kan ní agbègbè náà, tí wọ́n sì ṣe ní àlàyé pé kò sí ẹ̀mí ẹnikẹ́ni nínú àwọn akẹ́kọ̀ọ́ tó bọ́ sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọn ò sì rí akẹ́kọ̀ọ́ kankan, wọn ò rí wọn jí gbé. Lásìkò tá a fi kórè jọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí kò sí wọ́n ti pọ̀ sí agbègbè ọ̀hún ní bíbà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, àwọn agbébọn kan náà ṣe ìkọlù sí ọlọ́pàá kan, wọ́n sì jí ìbọn rẹ̀ gbé lẹ́yìn tí wọ́n ṣekú pa tán. Abúlé tó pè ní Adapka ní ìjọba ìbílẹ̀ Bukuyum ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé àná náà ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan déédéé aago 12 ọ̀sán ó kù ìṣẹ́jú 16 kólù. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ níbi tá a ti ṣe ní àlẹ́ wípé ọlọ́pàá tó wá láti ìlú Ìlọrin tó wà ní Mopo 15 láti ìlú Ìlọrin ó ní wọ́n gbé wá sí abúlé tó pè ní Adapka yìí, tá sì ní ó fẹ́ lọ rèé ra nǹkan ní abúlé tó wà nítòsí ìlú tí wọ́n gbé sí yìí. Ìtàn porúkọ abúlé ọ̀hún ní TBC. Lásìkò tó ń lọ nínú àwọn agbébọn náà wọ́n ya bò ní ojú pópó, tá sì yìnbọn lù ú níbi tí wọ́n ti ṣekú pa. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìbọn rẹ̀ gbé lọ. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n sì ti palẹ̀ òkú rẹ̀ mọ́. Ìjọba Nàìjíríà fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn agbébọn nílẹ̀ yìí o. Ó yẹ kán ti fún wọn lórúkọ gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, kán lè fọwọ́ ìyà tó tọ́ jẹ wọ́n ní ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àgbọ̀jẹnu ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọ̀kan pàtàkì tó tún jẹ́ òjìmí nínú ẹgbẹ́ òṣèlú APC náà ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television lénìí, níbi tó ti ń ṣe ní àlẹ́ wípé nítorí tí ìjọba àpapọ̀ tán ṣe tó kù díẹ̀ káàtó, ó ní bí wọ́n ṣe ń fi ọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ lórí àwọn agbébọn tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó ní tó bá ṣe wípé wọ́n ti kéde àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, àti mọ̀wọ́ tá a fi mú wọn gẹ́gẹ́ bí ìyà tó tọ́ àti tó yẹ láti fi jẹ wọn. Ó ní ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kàn ń pè wọ́n ní bandit ni, wọn ò sì pè wọ́n ní terrorist. Ó ní tó yẹ ká pè wọ́n gangan ó ní terrorist tá ń pè ní agbésùmọ̀mí, èyí tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń fẹ́ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè fi ọwọ́ ìyà tó tọ́ jẹ àwọn ènìyàn náà. Ó ní láì ṣe léyìí, ètò ààbò tó péye kò lè sí o, torí wípé wọ́n fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹgbẹ́ wà débẹ̀.
The other time that the bandits are jihadists. I gave them that classification because, to the best of my knowledge, I'm not aware Of any law enacted by the National Assembly of the Federal Republic of Nigeria declaring these people as terrorists. And that is a very great lacuna that has been hindering the federal government to give them the terrorist treatment, the type of which President Donald Trump is expecting from the government of Nigeria. That is why those people have yet to be declared by the federal government as terrorists.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà là ń sún sí o. Ìjà gbòòrò láàrin àgbẹ̀ àti àwọn Fúlàní ti ṣe ènìyàn márùn lọ́sẹ̀ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá o. Agbègbè tó pè ní Don Grazi ní ìtòsí Mpape tí ń ṣe olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan bí dédé aago 1 ọ̀sán kù 20 ìṣẹ́jú náà ní àwọn Fúlàní darandaran kan wọ́n da màlúù wọ inú oko ẹ̀wà tó jẹ́ ti àgbẹ̀ tó pe orúkọ rẹ̀ ní Abdullahi Musa, nínú ètò mú kí inú bí àbúrò àgbẹ̀ náà tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi Fúlàní tó da màlúù wọ inú oko ọ̀hún. Lásìkò tí ìjà náà búrẹ́kẹ́, ó ní wọ́n ṣe àgbẹ̀ méjì, wọ́n ṣe wọ́n lọ́sẹ̀, tí Fúlàní mẹ́ta táwọn náà sì fi ara gba faragba ọgbẹ́ kọjá sísọ. Ìtàn ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti gbé gbogbo wọn lọ sí ilé ìwòsàn nílò tó sì ní àlàáfíà ó ti ń padà jọba lágbègbè ọ̀hún. Ìbànújẹ́ jẹ́ ọgbẹ́ ọkàn ṣẹ̀ṣì rọ́gbẹ́ ọkàn yìí ó tètè pànìyàn ju àrùn lọ. Ọ̀kan nínú àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger ló ti jáde láyé báyìí látàrí ìrònú èyí tó gba ọkàn rẹ̀. Bàbá ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ti St Mary ní Papiri, Niger, tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí wọn gbé ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, eyín ọ̀gbẹ́ni Anthony, ó ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kéde wípé ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí lẹ́yìn ìròyìn èyí tó rò tó mú dorí kodò tó sì fi ní ọgbẹ́ ọkàn èyí tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa látàrí bó ṣe jí ọmọ rẹ̀ gbé. Ẹ̀tọ́ sì sí nàlẹ́ wípé ó ti dá wàhálà sí inú ẹbí ọ̀hún báyìí. Làwọn ènìyàn nínú ẹbí náà ṣe wá ń sọ̀kọ̀ ọ̀rọ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé sósì dáa bẹ́ẹ̀, ṣé bá ṣe dákẹ́rẹ́ tá a fọwọ́ lẹ́ran bàbá tiẹ̀ wá padà tú ọmọ yìí sílẹ̀, ǹjẹ́ bàbá rẹ̀ tí rònú ti ṣe bẹ́ẹ̀ ṣe kú pa só lè padà wá sí orílẹ̀ ayé má báyìí? Èdùmàrè kó bá wa pẹ̀tù sí mọ̀lẹ́bí náà lọ́kàn. Bẹ́ẹ̀ làwọn tó kù tán jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n bẹ ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn yìí, kẹ́lẹ́dùmarè kó bá wa ṣọ́ wọn délé láyọ̀ àti àlàáfíà padà àtàwọn tó kù tán bẹ ní àhámọ́. Eléyìí náà ní fi wá máa ṣẹnu mi lédè síbi. Èdùmàrè má fi òfò ṣe wá o. Iná ńlá kan ló sọ nílé ìgbé kan lÓṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sì jó ilé náà lájò kanlẹ̀. Agbègbè tó pè ní Àgùnbí Eléwò nílùú Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀ṣun ní náà ti ṣẹyọ lánàá tí ń ṣe ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, nílẹ̀ tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn ènìyàn wọn ò sí nínú ilé ọ̀hún lásìkò tí iná náà tó bẹ̀rẹ̀ sí ní sọ jíjó di orin, táwọn àjọ panápaná tó yìí sì tètè wá síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó ṣokùnfà iná náà, wọn ni kò tí ì sẹ́ni tó mọ̀ lásìkò tá a fi ń kórè yín jọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa mú fọ́nrán rẹ̀ wọlé ní tá a fi mọ ìṣẹ́nu wa ní dédé síbi fún ti àsìkò yìí wípé oníyẹn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé. Eré àtayọ̀ lẹ́dùnmarè yóò jẹ́ ká máa fi pàdé o. Ó dàbọ̀.
Ẹ kú dídé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. A wà ní Àgùnbẹ́léwò, a wà ní Àgùnbẹ́léwò ní ìlú Òṣogbo. Ṣàdédé ni iná yìí ṣẹ́yọ tó jẹ́ wípé èéfín yẹn ń lọ lákọlákọ. A ò mọ ohun tó fà á ní pé kí a wò ó. Nígbà tí a débẹ̀ la rí wípé odidi ilé ló ń jóná ní ìlú Òṣogbo ní Àgùnbẹ́léwò, ní ìdojúkọ ojú ilé ìtura àti ilé ìgbafẹ́ Brymore. Òun ni àdúgbò tá a wà yìí ní Àgùnbẹ́léwò nílùú Òṣogbo. Lóòótọ́ àti lódodo, àwọn àjọ panápaná ti wà ńbẹ̀, ṣùgbọ́n ṣe ní láàánú wípé eléyìí ti jó kọjá ààlà kó tó di wípé wọ́n débẹ̀. Mo lẹ́ láǹfààní àti wò yìí, ó jóná, ó kọjá àfẹnuròyìn. Iná yìí ṣẹ́yọ tó jẹ́ wípé èéfín yẹn ń lọ lákọlákọ. A ò mọ ohun tó fà á ní pé kí a wò ó. Nígbà tí a débẹ̀ la rí wípé odidi ilé ló ń jóná ní ìlú Òṣogbo ní Àgùnbẹ́léwò, ní ìdojúkọ ojú Ilé ìtura àti ilé ìgbafẹ́ Brymore òun ni àdúgbò tá a wà yìí ní Àgùnbẹ́léwò nílùú Òṣogbo. Lóòótọ́ àti lódodo, àwọn àjọ panápaná ti wà ńbẹ̀, ṣùgbọ́n ṣe ní láàánú wípé eléyìí ti jó kọjá ààlà kó tó di wípé wọ́n débẹ̀. Mo lẹ́ láǹfààní àti wò yìí, ó jóná, ó kọjá àfẹnuròyìn.
ALF Yorùbá TV.